Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Nígbà tá à ń pariwo wípé kíní yìí ti ready, ó ti zẹ o, àwọn people yìí ti yí wa ká o, gbogbo ilẹ̀ Yorùbá làwọn people yìí ti surround, ó dàbí pé à ń ṣe àṣejù. Ẹ rí wa ní ìrí aláṣejù, ẹni tí wàá pọ̀ òun nìyí o. Àwọn tó ń kàn ló mọ̀ ò kọ́ lọ́ má jẹ́ kíbi kàn wá o. Àwọn tó ń ṣẹlẹ̀ sí yẹn, kì í ṣe wípé wọ́n ní orí méjì o, tábà nítorí orí méjì tán ní òun ló ṣe kidnap wọn o. Ìlú Ìkòròdú, àlejò ọ̀ràn tí ń bá wọn gbèlú o. Ẹ̀yin tí Ìkòròdú mẹ́dẹ́mẹ́dẹ́, Ìkòròdú mẹ́dẹ̀mẹ́dẹ́, àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òróbìnrin rẹ̀ ti gbàlejò ọ̀ràn sílùú. Àlejò ọ̀ràn ti darapọ̀ mọ́ yín ní ìlú Ìkòròdú, wọ́n ti ń bá yín sùn, wọ́n ti ń bá yín jí. Àwa ń pariwo, à ń dáàbò wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn. Kò sí ibẹ̀ náà ṣẹ́rí, kò sí ìlú náà ní ilẹ̀ Yorùbá táwọn people yóò tì sí, kò sí àdúgbò náà táwọn people yóò sí, kò sí street tí wọ́n sí, kò sí state tí wọ́n sí, kò sí mi mọ bí mo nǹkan tí mo tún fẹ́ pé tí àwọn people yóò sí. Àwọn tí kinní wọ́n ń kàn, ṣé nǹkan gidi ló ń kàn wọ́n ni? Ẹ wo fídíò tí mo fẹ́ play fún wa yìí. Ó bad badness, wọ́n tún ti kidnap àwọn ẹbí wọn nìyẹn o. Àwọn ẹbí kan ni wọ́n tún ṣẹ̀ṣẹ̀ kidnap ní Kòròdú yìí o. Àwọn ọlọ́pàá dẹ̀ ń pòyì ní that same spot, and mo dẹ̀ ń wo ibi bẹ̀ yẹn, mo ń fura sí fídíò yìí pé this place, ó look familiar, ó jọ bí tí mo mọ̀ ní Kòròdú. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti pẹ́ tí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú yìí tó ti máa ṣẹlẹ̀ ní àdúgbò yẹn. Àwọn ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá kàn wá, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá kàn wá ká tó wá pariwo síta. Kéde yìí ti wà ní gògògóńgò ọ̀nà fún wa already. Màá fi fídíò méjì kan, òkè mẹ́ta, màá fi hàn wá, kẹ́ wo nǹkan tó fi ṣẹlẹ̀ nínú fídíò yìí, kẹ́ wo irinṣẹ́ burúkú táwọn people kó wọlé, kẹ́ wo àwọn irinṣẹ́ burúkú tí àwọn people kó wọlé. Ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní release àwọn irinṣẹ́ yìí, ibo lèmi àti yín fẹ́ ságbà? Ibo lèmi àti yín fẹ́ ságbà? Ó better ká tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ó better ká tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kó tó di bó lo yá mi mọ́ wa lọ́wọ́, kó mi má ba tẹ̀yìn wọ ìgbé ọmọ Yorùbá tàtà lẹ́nu. Nítorí pé kí ni, níbi tí gbogbo ẹ̀ dé dúró nísìn, àfi tí a bá kàn ń tanra wa nìkan ló kù. Nǹkan tó wà ńlẹ̀ sí yóò dẹrùn. Ohun tó wà ńlẹ̀ nísìn kò dẹrùn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká wake up. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbáradì, ẹ jẹ́ ká dira. Tẹ bá ń gbọ́ dira ogun, dira ogun, dira ogun, kì í ṣe pé wọ́n ní kó dira kó lọ gbébọn àbí kó lọ gbé àdá. Múra sílẹ̀ de Nàìjíríà ní kí Nàìjíríà má bàa ká ẹ mọ́ lójijì. Àwọn tí Nàìjíríà ń ká mọ́ lójijì, àwọn lẹ́tí gbọ́tọ́ ti kidnap yìí. Wọ́n á kidnap wọn tán, wọ́n á gba òbítíbitì owó lọ́wọ́ wọn, wọ́n á tún padà pa wọ́n. Mi ò fẹ́ kí fídíò igùn jù. Ẹ bá wa fọwọ́ gbòòrò ayé. Ẹ̀yin tí Kòròdú, ẹ pẹ̀lẹ́ títí yí o, ẹ pẹ̀lẹ́ tí yí o. Ẹ bá gbójú ayọ̀ sókè. Ó yá.
My brother's car. He was kidnapped in this particular street. And according to information reaching us, those people, they went with him through that forest. And the police has been here since last night. That's it, the Koko Gopon. The only thing they kept doing, they kept coming in and they kept staying at the bank of the forest. Then nobody is advancing to take check if baby. If they don't know what to do, let them invite people that can do it. And at least we have hunters that are working in this area. Let them work with them. The people that can go into the bush and let's see what is happening. Last be almost 10 o'clock yesterday night. Till now, we don't even have anything. Ah, what kind of country is all this one? And they kept coming in with different buses and different people without advancing, without any tactical plan, without nothing, nothing. So is this how we want to continue to live? Ah, kí wọ́n wà, kí wọ́n wà.
As long as it doesn't concern politician or
Ṣé ti gbọ́ báyìí? Láti àná wọ́n ti kidnap ẹni yẹn. Mọ́tò ẹni yẹn wà nínú iwájú tá ń bẹ́ o.
Ní àárín àdúgbò tún nìyẹn o, nítorí pé igbó wà ní ìsàlẹ̀ ìsàlẹ̀ nínú àdúgbò yẹn. Wọ́n dẹ̀ kidnap ẹni yẹn, wọ́n dẹ̀ gbé gbanú igbó yẹn lọ. Tí ẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ máa rí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe pọ̀, bí wọ́n ṣe dúró sí ìsàlẹ̀ yẹn. Wọn ò tí ì rí solution ṣe sí o, wọn ò rí nǹkan kan ṣe sí. Àwọn ọlọ́pàá ní àwọn náà ń du ẹ̀mí wọn, wọn ò sì fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ wọn, wọn ò sì fẹ́ kẹ́mí bọ́. Wọn ò lè kú gìrì wọnú igbó lọ kọ́ làwọn lọ bá ẹni àwọn kidnapper ọwọ́ dúró, kọ́ṣà lè sọ wípé wọ́n ń ṣiṣẹ́, kọ́ṣà lè sọ wípé wọ́n ń ṣiṣẹ́. Ọmọ Yorùbá tàtà, ẹ má jẹ́ kí wọ́n fi wá ṣe practical Nàìjíríà. Ẹ má jẹ́ kó fi wá ṣe practical Nàìjíríà. Ẹ má jẹ́ kó gun Nàìjíríà já wá. Ẹ má jẹ́ ká bá wọn nípinnu ẹ̀. Ẹ má jẹ́ bá wọn forí kókó kókó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí náà. Ẹ bá mi gbójú ayọ̀ sókè. Ẹ bá mi wo àwọn fídíò tí mo fẹ́ fi hàn wáyìí, kẹ wá sọ fún mi, tí wọ́n bá kó irú irinṣẹ́ báyìí wọlé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní release ẹ̀, báwo la ṣe fẹ́ ṣe? Ibo lèmi àti yín fẹ́ ságbà? Ibo la fẹ́ ságbà? Kò ní yà wá lẹ́nu wípé kí ilẹ̀ tó mọ́ mọ́júmọ́, Fúlàní máa kó gbogbo ẹbí ẹ̀, ó máa kó wọn escape. Ẹ ní gbọ́n kankan mọ́. Confirm ni mo sọ fún yín yẹn. Ẹ bá mi ṣe ètò. Ẹ kọ́kọ́ kọ́kọ́ gbójú ayọ̀ sókè nà. Ẹ kọ́kọ́ wo eléyìí, mo bọ̀. Kẹ́ wo àwọn fídíò tí mo fẹ́ fi wọ̀n wáyé, kẹ́ wo àwọn irinṣẹ́ tí àwọn people yìí tí wọ́n kó dání. Ibo ni wọ́n ti get ẹ̀? Báwo ló ṣe dọ́wọ́ wọn tí wọ́n dẹ̀ fi kó wọlé sílùú? Yorùbá ti sùn, kọ́ lọ má jẹ́ kí ibi kó ṣẹlẹ̀ sí wa ni. Ẹ bá gbójú ayọ̀ sókè. Ó yẹ wo fídíò tí mo fẹ́ fi wọ̀n wáyé. Ẹ kọ́kọ́ wo eléyìí.
To Ibro, kana iya harba bindigan nan? Baba.
Ẹ jẹ́ sún báyìí, á lè rí dáadáa.
To kana iya harbo jirgi da haka, Ibro?
Ṣé ẹ gbọ́? Wọ́n tún fẹnu display ní pé màmá dún kàmù. Bọ́ǹbù lẹ́wọ̀ yẹn o.
Kan bana. To amma dai jirgi yanzu ya gitto maku, Ibro, ai ko aha.
Bomb. Tí.
In jirgi ya gitto maku. Baba, haka kun kai kun ka kado wannan jirgin kenan. Kan bana. Eh. Baba goro ba. Kai, amma anan Ibro kun samo kahirar bindiga.
Bọ́ǹbù lẹ́wọ̀ yẹn o.
Kahirar bindiga.
Ẹ wo bọ́ǹbù, ẹ wo àwọn irinṣẹ́ burúkú burúkú lóríṣiríṣi. Nàìjíríà government ò rí nǹkan kan ṣe sí.
Dauda shi yanzu wani abun nan za ku mai. To lahiya lau.
Ṣe ti ríṣẹ́? Ṣe ti rẹ́nu lẹ̀? Ṣe ti rẹ́nu ọkọ́? Àwọn irinṣẹ́ burúkú burúkú burúkú, Nàìjíríà government ò rí nǹkan kan ṣe sí. Wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ wo àwọn irinṣẹ́ tẹ̀ wò yẹn. Màá tún fi wá ní mi o. Nínú Nàìjíríà kan náà ni wọ́n ti ń kó àwọn weapons burúkú yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé bá ṣe máa máa fojoojúmọ́ rojọ́ nì? Ṣé bá ṣe máa máa wò rèé? Wọ́n ní pẹ́sà ò fura pẹ́sà já, àjà ò fura àjà jìn, onílé tí ò bá fura olè máa kó lọ. Ṣé olè ò ní kó wa lọ báyìí? Ìbéèrè ní o tí ò fàjà. Ṣé olè ò ní kó wa lọ pẹ̀lú àwọn nǹkan burúkú tí wọ́n ń display fún wa tá à ń rí? Yóò bẹ́ẹ̀ jẹ́ ká wake up. Kíní yìí ti kọjá bẹ́ẹ̀. Now ẹ wo the last video tí mo máa fi hàn wá, because mi fẹ́ kí program yìí gùn rárá, torí nǹkan tí data ń sọ, mo ń try láti máa caution kí program má máa gùn, ká tètè máa go straight to the point, but all the same náà, a tún need àti ṣe analysis. Ó yá, ẹ tún wọlé náà. Àwọn wèrè tún gbọ́ music.
Ay, ay, sholo. Ay, ay, sholo. Wane, wane. Ah, mi adi fa, hey. Aywa. Wala abba. Mo général.
Hey! Kọ́rin wèrè wọn ẹsẹ̀ má fún mi copyright. Ẹ wo àwọn nǹkan tẹ́ ń wọnú fídíò yẹn nínú gbólọ́tìrì yẹn o. Ejò gan ti dá wọn mọ̀, ejò máa sá fún wọn, ejò ò ní gé wọn jẹ. Look at them. Yorùbá dẹ̀ ń sùn.
Inshallah, nulumu hinak. Juwa, juwa. Toka sir, toka sir, juwa, juwa.
Hey.
Juwa, juwa, inshallah. Toka sir. Koko ya. Sambe.
Ṣẹrẹ́nu lẹ̀, ṣẹrẹ́nu ọkọ́.
Wadar, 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 wadar. Toka sir. Aywa, mama Saini.
Ẹ wo àwọn kinní tó ń gbé séjìká yẹn, tó bá release àwọn bọ́ǹbù yẹn báyìí, á lọ fún gbogbogbò ibi tó bá ti dáhùn báyìí, á destroy gbogbo ilé tó bá wà bẹ́ẹ̀ ni. Láwọn bọ́ǹbù tẹ́ ẹ wò léjìká wọn yẹn, báwo ló ṣe get ẹ̀? Ibo ló ti ríra? Ibo ló ti ríra? Ta ló kọ́ wọn bó ṣe máa operate ẹ̀? Àbí ṣé ewọ́n kò lè gbé irú àwọn bọ́ǹbù bẹ́ẹ̀ yẹn fún just ordinary person láì ṣe pé wọ́n ti train ẹni yẹn bó ṣe máa yìn, bó ṣe máa ṣe, láì ṣe pé wọ́n ti train ẹni yẹn ní bó ṣe máa yin ìbọn yẹn, bó ṣe máa yin àwọn bọ́ǹbù yẹn? Ẹ wo àwọn irinṣẹ́ burúkú, àwọn irinṣẹ́ táwọn Nigeria military go ní irú ẹ̀. Ohun tó lè mú àwọn Nigerian force tó bọ́ síta tó sọ wípé ẹ o, àwọn káwọ́ sókè, ohun tó wà lọ́wọ́ àwọn people bad bad death, ṣe bóun là ń rí? Ṣe bóun là ń rí? A ní ká dìde, ká gbára wa. Kò sọ́ba, kò sí jòyè, ìgídá ẹyẹ fò ni wọ́n, akóbáni ni wọ́n. Wọ́n ti fẹ̀kàn kó bá wa ní Nàìjíríà. Wọ́n ti jẹ́ kàlejò ọ̀ràn kó wọlé. Wọ́n ti kó àlejò ọ̀ràn, àlejò burúkú, àwọn people yìí ti kó wọlé, wọ́n ti kó bá wa already. Àwa ni ká wá wá solution, because nǹkan tó wà lẹ̀, kò sí nǹkan kan tó lè ṣe sí. Tinubu, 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 kò sí nǹkan tí Tinubu fẹ́ ṣe sọ́rọ̀ àwọn kidnapper yìí. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Ṣé òun ló fẹ́ wọnú igbó lọ ni? Ṣe báwọn ṣúgà tó máa wọnú igbó náà làwọn ṣúgà tí ń bọ́ta lọ ti sọ fún yín pé kẹ́ defend ara yín. Ọ̀gá DSS, ah, ó bọ́ta, ó ní kẹ́ lọ wá gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa protect ara yín. Ọ̀rọ̀ tó wà lẹ́sẹ̀ ó ti jù bẹ́ẹ̀ lọ. Ọ̀gá DSS, àwọn sójà náà bọ́ síta, wọ́n sọ títí wọn. Aṣá ti play fídíò wọn lóríṣiríṣi, bí àwọn sójà ṣe ń sunkún bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀ bí ọmọdé tí wọ́n lọ ká wọn mọ́ camp tó pa wọ́n ní ìpakúpa. Wọ́n pa sójà títí títí tí ọ̀kadà 50, wọ́n ṣẹ́kù mẹ́ta. Fídíò wà náà, kò ṣàròsọ, kò ṣe irọ́, kò ṣe propaganda. Yorùbá, jẹ́ ká wake up. Ojoojúmọ́ là ń bọ́ síta, là ń create awareness. Àwa iná là ń pariwo, là ń jẹ́ káwọn èèyàn mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ wá ti mọ ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má sùn, ẹ jí, ẹ jẹ́ ká jọ dìde. Bàbá ṣe máa ṣe solution bí ogun yìí ò ṣe ní kó wa, bá ṣe máa protect ilẹ̀ wa, tá máa protect generation wa. Kò sí tí mo bá sùn, tí mo bá jí lójú kan mọ́ ọkọ báyìí, ìbànújẹ́ máa ń gorí ẹ̀mí ọ̀tá èèyàn ni, nítorí pé kí ni? Olúwa lẹ́bí sílẹ̀, Olúwa lẹ́bí sílẹ̀. Ọlọ́mọ jẹ́ ká gbókèrè ìbànújẹ́, ọlọ́mọ jẹ́ gba ìpè ìbànújẹ́ lórí àwọn èèyàn wa nílé. Àwọn tó ń gbà á, àwọn ló mọ bó ṣe rí lára. Kọ́ ló má jẹ́ kí wọ́n rí irú ẹ̀ mọ́. Tẹ bá ń gbọ́ egbò burúkú, egbò àdáàjínà, òun nìkan tí àwọn people yìí ń ṣe. Egbò burúkú ni, nǹkan burúkú ni. Àwọn tó kàn, àwọn ló lè sọ. Kó ló má jẹ́ kí bí kàn wá. Ẹ jẹ́ ká dìde kó tó di wípé ó máa di eyes for eyes, ẹ̀jẹ̀ fẹ́jẹ̀, ojú fojú. Ẹ jẹ́ ká tètè wá solution, ká tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ká tètè wá bá ṣe máa ṣe ní ìrọwọ́ ìrọ̀rùn tí ò ní bógun dé, tí ò ní bá jáde, tá a máa fi bọ́ o. Tó bá dogun, tó bá dìjà, Yorùbá ò ní nǹkan ọjà. Nǹkan àwọn baba ńlá wa tó yẹ ká tún gbẹ̀mí lé, tó yẹ kọ́kàn wá balẹ̀ lé lórí, àwọn ọba wa ti fún gbogbo òòṣà léèwọ̀ jẹ. Wọ́n ti fún àwọn òòṣà léèwọ̀ jẹ, kò jẹ́ bó ti yẹ kó jẹ́ mọ́. Àwọn tó tún sì jẹ́, tó tiẹ̀ tún sì wà ń bẹ̀ tí wọ́n ti fún léèwọ̀ jẹ, ẹ bá wa bí gbogbo àwọn abọ́ rẹ̀, àwọn afọbajẹ, àwọn abọ̀rìṣà, àwọn abọ̀ gbogbo ẹ̀, ẹ bá wa bí wọ́n pé bo lọ́ba wa kó gbogbo ẹ̀ sí. Wọ́n ti fi gbowó lọ́wọ́ olóṣèlú, wọ́n ti fi gbowó lọ́wọ́ olóṣèlú. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up.
Ibi ò ní ṣẹlẹ̀ sí wa, ogun ò ní ṣẹlẹ̀ sí wa. Ìlú Kòròdú náà ti gbàlejò ọ̀ràn. Gbogbo ilẹ̀ Yorùbá sì ni, gbogbo ilẹ̀ Yorùbá làlejò òjijì wà. Àlejò òjijì ó ti wà ń gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn tó ń kàn ló mọ̀. Irú àwọn eléyìí náà sì tí wọ́n kidnap àwọn ẹbí wọn, wọ́n á máa sọ wípé àwọn expect pé kíní lè ṣẹlẹ̀ sáwọn báyìí, àwọn ò believe pé ó lè kan àwọn báyìí. They will say it wípé àwọn ò believe pé ó lè kan àwọn náà. Ẹ wá wẹnu ilẹ̀, wẹnu ọkọ́. Èyí tó yẹ kókó bò wá bọ̀, òkó bò wá ò bọ́. Èyí tó yẹ ká gbájúmọ́, à ò gbájúmọ́. Èyí tí ò yẹ ká rán là ń rán kiri lé. Ohun tí ò sọnù là ń bá ká. A fi ojú ọ̀nà sílẹ̀, à ń tọgbó. A fi ṣíṣe lẹ̀, à ń bá ìṣe kiri nílẹ̀ Yorùbá. Tá a bá tiẹ̀ ló lórí, tá a lólùgbèjà, ṣé kò yẹ ká tún níra wa ni? Ìjẹ̀bú máa ní má léèyàn kan níra. Àbúrò Ìjẹ̀bú ṣe máa ń sọ èdè yẹn pé nírẹ̀, ẹ̀ má sọ pé o léèyàn. À léèyàn, ara wa la ní. Àwọn onílé òní fi wá sílẹ̀ lẹ̀ Yorùbá gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀ àníri jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí bá fẹ́ràn àwọn aṣọ tá à ń ta, ọdún ti dé. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo ti ń ta wig o. Mo ti láwọn fine fine wig, àwọn fine fine one, fine fine wig, àwọn human hair gidi, àwọn nice nice wig. Ṣẹ́ ti rí wọn báyìí? Òun ní human hair ní wig tẹ̀ wò lọ́wọ́ mi yìí. Ṣẹ́ ti rí fine fine wig? Mo ti ní wọn. Mo ti láwọn ní coils, mo ní gbogbo wig, mo ní braid, mo láwọn back. Ẹ wo wig mi, ọjà mi, wig mi yẹn ò tiẹ̀ dilẹ̀ pápápá ló ń kó kẹ́tẹ̀tẹ̀ ọ̀dà fún títí yín náà. Ẹ wo eléyìí. Níṣe tí mo bẹ̀rẹ̀ ọjà yìí, tí bá sọ iye tí mo ti tànú wig fún, yóò ti fẹ́ẹ̀ tán. Yé, ó yọbọ o, ó yọbọ orí, ó bá ṣorí kolobo. Yé, a lè fi ike, a lè fi wé èèyàn. Ẹ̀rí bí kegan ṣe rí kónkóló, ẹ̀rí bó ṣe rí kónkóló lọ́tọ̀. Ẹ òun ní ṣe ti rí bó ṣe fine, ó di dáadáa, wọ́n sin ó kún. Mo láwọn wig yẹn lóríṣiríṣiríṣi, mo láwọn braid, mo láwọn pick and drop, àwọn fine fine wig ni mo ní. Ẹ patronize mi, ẹ patronize, ẹ patronize. Mo ń bọ̀, mo tún fẹ́ fáwọn mìíràn wá ní o. Ẹ patronize Lady K o. Ìtẹ̀mọ́ tó yẹ kí n yọ́nu gbogbo tó wà lókè. Mo ṣe náwó mu, mò ń jùlẹ̀, mo náwó mu, mò ń jùlẹ̀. Má jábọ́ lé mi lórí o. Mo láwọn fine fine wig. Ẹ patronize mi, ẹ wá bá mi rajà. Ẹ wọlé báyìí sìn àwọn lọ ẹ big braid, big braid rèé. Ṣẹ́tìrì? Mo ní black ẹ̀ náà, mo tún láwọn another one, mo tún ní small small braid tí ò ń ṣe big big braid bí eléyìí. Ẹ jẹ́ wòun náà fún kékeré. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Any wig tẹ́ bá fẹ́, ẹ pè mí. Tó bá jẹ́ àwọn human hair náà níwájú dẹ̀ yìí dà wájú ni. Tó bá jẹ́ human hair náà ni mo ní, mo láwọn human hair, mo láwọn oní coils yẹn náà, mo ní gbogbo ẹ̀. Òun nìyí. Ṣẹ́ ti rí? Ó gùn dáadáa, ó dẹ̀ full. Mo dẹ̀ tún ní tó tún full jù báyìí lọ. Mo ní tó full jù báyìí lọ, bọ̀ ṣé mo pé style láwọn ladies ni wọ́n ń lò nísìn, style lọ sábà ń lò ń sìn. Òun ní, this is it. Ṣẹ́ ti rí báyìí? Òun ni mo tún wá ní tó tún full jẹ́lẹ̀ lọ. Mo ní black colour. Tẹ́ bá like ẹ̀, mi ìfẹ́ kí program tá a ṣe kó gùn jù, so mi ní lè ṣòwò láwọn wig lọ títí. But ẹ̀yin tẹ́ bá need àwọn wig, ẹ need wig, ẹ need aṣọ, ẹ need jewelry, mo ti láwọn new new jewelries, àwọn new new jewelries tuntun tún ti wà, àwọn new new wears ti wà, ọjà tuntun ti wà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú Lady K. Ẹ wá bá mi raṣọ, ẹ wá bá mi rajà. Mi ò ṣe kò gbà, mi ò ṣe kò gbà. Ẹ̀yin ìyá mi olóríire, bàbá mi alálùbáríkà, ẹ̀yin ni mo pè, ẹ wá bá mi rajà. Mo ní wọn lóríṣiríṣi bíbá yìí, okun bíi tẹ bá ti fẹ́, àjọṣe fídíò kan máa display wọn fún yín. Ẹ máa select tẹ bá ti fẹ́. Bó bá jẹ́ afro ni, mo ní afro. Ẹ wò, ẹ wo afro eléyìí báyìí sìn, black ẹ̀ náà wà. Ẹ wò afro tó ní coils, coils ẹ̀ dẹ̀ yọ dáadáa. Àwọn fine fine original wig ni mo ní. Ṣé ti rí? Kì í ṣe Yíbò made. Ṣé ti rí àwọn human hair gidi? Ẹ wò ó, kẹ máa lo brush gan, kẹkọọ fọwọ́ kẹ fi set nǹkan yín, ó ti dúró re. Kì í ṣe dandan ni kẹ brush ẹ, use your hand. Ẹ wo bó ṣe yọ lọ́wọ́. Ṣé ti rí? Ṣé ti rí? Òun ní ó ti dúró padà. Ṣé rí? Ká láwọn fake wọn ni mo ń fà tí mo ń fa yẹn báyìí, Ó máa nà bẹ́ẹ̀, ó máa dúró ní bọ́tẹ́lẹ̀ kí má ti jùlẹ̀ ni ó ti padà sáyè ẹ̀ ṣẹ́ ti rí. So ẹ patronize mi. Black colour wà, òun nìyí. Bó ṣe wà yìí sí, tẹ bá fi kó ẹ kó brush ẹ̀ tán, tẹ wá rọra fi cream ẹ̀ sí. Ẹ mọ̀ pé àwọn wig báyìí, wọ́n láwọn cream tó máa ń lò. Mo ní, ẹ̀yin tẹ́ bá ní, mo ní. Kò ní di pẹ́ ńláàgùn jìnnà. Kódà gbogbo bond tẹ máa fi lẹ́wájú ẹ̀, gbogbo ẹ̀, gbogbo nǹkan tẹ máa fi dress wig yìí, gbogbo ẹ̀ ni mo ní, títí dórí cap, gbogbo ẹ̀ ló wà available. So ẹ patronize mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ojú òní tìyín. Ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn ìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ fẹ́ ra ọṣẹ aṣínà, ọṣẹ arọ́bì, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, anything tẹ́ bá ń face, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Kò ṣeé dúró wò. Ṣe rí ilé ayé yìí, kò ṣeé dúró wò. Àwọn tó máa ń sọ wípé àràgbé láyé, wọn ò parọ́, nítorí pé kí ni? Ilé ayé kún fún oríṣiríṣi oríṣiríṣi ibi, oríṣiríṣi ìwà, oríṣiríṣi ènìyàn. Ènìyàn tó mọ̀ rí, tó ṣẹ̀, tó ń bínú ẹ, tó dẹ̀ máa gbé ọwọ́ kọ́wọ́. Gbogbo àwọn nǹkan tẹ́ lè lò, especially àwọn tá wà ní diaspora, ah, kọ́ lọ́ má jẹ́ arógun ni. Ogun tí ò ní iṣẹ́ kò ní mọ̀nà ọ̀dọ̀ wa. Àwọn tó wà ní diaspora lọ́ máa ń ṣe kí ni? Lọ́ máa ń rí nǹkan jù. Kọ́ ló ń jẹ́ ká máa rí ire, ká máa rí dùnú, ká máa rí àlàáfíà, torí mi ò ní fẹnu wa pèpè ẹnu mi pèpè kúpè. So gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń fẹ́ àwọn free from bondage, curse breaker, àwọn product ọṣẹ, kì í ṣe ọṣẹ lásán, they are not ordinary soap. Iṣẹ́ ni, iṣẹ́ òun lẹ̀ ń wò ní ọwọ́ mi yìí. Àwọn confam iṣẹ́, àwọn iṣẹ́ arọ́bì àgbélépọ̀tà, back to sender. Gbogbo ẹnikẹ́ni tó nawọ́ ibi sí wa, ibi á padà sórí oníbi, àránsí á padà sórí aláránsí, ẹ̀fún á padà sọ́dọ̀ ẹlẹ́fun, èdè á padà sọ́dọ̀ elédì. Gbogbo ẹni tó lòun ò ní jẹ́ káráyé gbé wa láì á gbé ayé yòówù ní òmò gbọ̀nà òun lọ. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn nǹkan tá a lè lò ní àwọn nǹkan spiritual items, gbogbo ẹ̀ ní Lady K ní. Ó pẹ̀lú kan tí mo ṣe try láti get kínní so that màá lè máa hang wọn sí ibà yẹn, lè máa rí. Kò ní máa jẹ́ pé sample nìkan ni màá kàn máa fi hàn wá mọ́. Gbogbo àwọn nǹkan tá a bá fẹ́, gbogbo irú àwọn nǹkan tí a bá fẹ́ tó jẹ́ àwọn nǹkan àdúrà tó sì ń ṣiṣẹ́, tí mo dẹ̀ nígbàgbọ́ pé tí ẹ bá lò ó, ẹ máa ní testimony ayọ̀. Mo lò ó, kò ṣiṣẹ́, kò ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ọṣẹ àánú wà, ọṣẹ aṣínà wà, ọṣẹ arọ́bí, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ gba ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ olóore mi ó wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Kì í ṣe gbogbo ẹ̀ la lè máa fẹnu kà lórí social media. Bákan náà, oil, oil àánú, oil ìṣẹ́gun, they are not ordinary oil. Àwọn oil tẹ̀ ń wò yìí, àwọn èèyàn ti rà tán, ti bí mílẹ̀ pé Lady K, kí lè dìdí iṣẹ́ ìmúlẹ̀ Ọlọ́run ni. Ẹ mọ̀ pé táwọn èèyàn bá rí nǹkan tó ṣe gidi, ah, Lady K, èèyàn ṣòro fojú di. Mo lè mi kọ́ Ọlọ́run ni, Ọlọ́run sì ni tòótọ́, Ọlọ́run ni. Mi ní kankan, mi mọ̀ kankan. Ohun tí mo mọ̀ ju kò ju kí n ranjú mọ́ bolúwo lọ, kí n ranjú, kí n fọyín, kí n fẹjú mọ́ bolúwo. Ẹ ọbọlúwo mo lè dámú. Ẹ̀yin àgbà náà lè máa sọ pé tí èèyàn bá lè dààmú lèèyàn máa ń lẹ̀dí mọ́. Olúwo ni mo lè dààmú, òun mo máa ń ranjú mọ́. Ohun tí mo mọ̀ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ẹ jẹ́ ká dira o. Ṣé ilé ayé yìí, ah, ẹ jẹ́ àdira o. Tẹ bá fẹ́ àwọn lọ́fíńdà back to sender, ó wà bí àwọn confam wọ̀ tó ní iṣẹ́ nínú. Ẹ nídàá ti dára yín láàmú, ẹ nídàá ti máa wá wòlíì kankan káàkiri. Stay indoor, pray, ẹ bu ọṣẹ, ẹ fi wẹ̀, ẹ lo lọ́fíńdà, ẹ lo òróró, ẹ mọ̀ pé Kristi lọ́ba. Bó ṣe bá fọwọ́ kàn yín, ọ̀rọ̀ ló dá. Bàjẹ́ bá fọwọ́ kàn yín, ègbé ló máa ṣe, àfi tí ò bá sí Ọlọ́run mọ́. So lọ́fíńdà Holy Michael, Miss Paris àti nínílá pátápátá ó ti wà, ńlá pátápátá ó ti wà, medium size òun náà wà, medium size ó wà. Mímọ kan tó dé táwọn kìíní yìí rọba. Medium size wà, ok, kò dúró rẹ. Medium size wà, big size ó wà, gbogbo pef ló wà, Divine Grace wà, ọ̀nà ńlá wà, 77 wà, Holy Michael wà, Blessing ó wà, gbogbo pef mo ní.
Kò sí iye tẹ́ fẹ́ rà tí mi ní kó fún yín. Ẹ bá ní Lady K, mo fẹ́ perfume mẹ́wàá mẹ́wàá, ó wà available. Tẹ́ bá fẹ́ àwọn tó ti ní iṣẹ́ nínú tí ò ṣe ordinary perf, ó wà available, confirm one. Tó bá dẹ̀ jẹ́ òun ọṣẹ aṣínà, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, gbẹ̀tọ́ mi fún mi, àbí ọṣẹ arọ́bí, àbí àgbélépọ̀tà, àbí back to sender, àbí aṣínà lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà available, tí mo dẹ̀ nígbàgbọ́ pé àdúrà gbogbo wa máa gbà. Ẹ má jẹ́ àjókòó tẹ́tẹ́rẹ́tẹ́ o, especially we in the diaspora. We need to do what? We need to take care of ourselves. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn curse breaker, just call me on my WhatsApp. Call me, let's talk. Consultation free ni. Ẹ̀yin tẹ́ bá need the consultation, ọ̀fẹ́ ló bá dé o. Èmi ò ń gbowó fún consultation nítorí ọ̀fẹ́ la fi fún mi. A gbowó lọ́wọ́ mi tí a fi fún mi lórí ọ̀fẹ́ náà. So ẹ̀yin tẹ́ bá need consultation, ọ̀fẹ́ ló bá dé. Ṣùgbọ́n mi ò rojọ́ púpọ̀ o, mi ò mẹ́jọ́ rò o. Orí program mo ti máa ń rojọ́ o. Bá ti go straight to point, go straight to point. Yes, ẹ sì ní testimony ayọ̀. You will never regret calling me. You will never regret buying any spiritual items from me. We will all give thanks to Almighty God. Bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé gan. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ẹ wá bá wa ra aṣọ. Ọdún yóò yẹ, ọdún ti dé, ọdún ti dé, ọdún léyà ti dé. Ó yẹ kẹ́yìn mummy, ẹ̀yin daddy, kẹ́ ti máa kó aṣọ ní mẹ́wàá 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 fún ọdún. Àbí kí n tún ṣẹ̀ṣẹ̀ máa display nìní ẹ́? Àwọn ìyá mi kọ́ pé ìwé Lady K, ó ti display aṣọ fún wa tó jọ mẹ́ta, á fẹ́ ra aṣọ. Ẹ má yẹ kó dìgbà tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ rí tí mo display. Ẹ pè mí, máa display fún yín, video call. Ẹ select tẹ́ bá fẹ́. Mi ò ní wáyé tí ojú òní tì yín. Ẹ bá wa pín ètò yìí síta. Àlejò ọ̀rọ̀ ó bá wọn lálejò nílùú Kòròdú o. Kórí kókó gbogbo àwọn ti Kòròdú, Ìkòròdú ọ̀gá, Ìkòròdú mẹ́dẹ́, Ìkòròdú àṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ó rò bí rírí. Ire o,